Ta ni obìnrin aráyé ẹ gbọ́? Ta gan là ń pè lóbìnrin kí dúníyàn fetígbéyàwó ọ̀rọ̀? Woman, èyí tó lóyìnbó ń pè ní woman lóbìnrin. Akọ tádániwáyé ṣẹ̀dá ilé ọmọ sí nínú. Inú obìnrin dàbí ọgbà àjàrà tó kún fún èso lọ́pọ̀lọpọ̀, ọlọ́múrọ̀rọ̀ tí ń ṣagbátẹrù ìgbélárugẹ àti ìdàgbàsókè àwùjọ ni. Ǹjẹ́ obìnrin rere ni ọ́? Ìbéèrè ọ̀hún pèsì jẹ́ ó mọ́ rókì lọ́kàn rẹ, toró dájú wípé yes ló wí, torí kò sẹ́ni tá a fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara ẹ̀. Ká tó lè pè ọ́ lóbìnrin rere, àbùdá wo lo ní? Kí lo jẹ́? Kí lo já mọ́? Ipa wo lo kó nínú ilé, láwùjọ àtijọ́ Ọlọ́run? Ìrísí là ń mọ̀ sí ẹni. Òkèèrè lonílàákàyè tí ń mọ sábàbí èèyàn. Òpùrọ́ lóbìnrin òṣòro dámọ̀. Níṣẹ́ lójú wọn a máa le koko bí ẹja, wọn a sì máa ṣẹ́jú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ẹni wọ́n mi sí fìtílà. Òfófó ni ò jẹ́ wọn ó níyè nínú. Níṣojú wọn larúgbó ti gbẹ́kunlé mú, àwọn náà ló ráròbó tó tọ̀ sí kòkò ìyá ẹ̀. Bẹ́nìyàn bá fojú kan adélébọ̀ tí ń ṣòfófó, wọn ò ṣòro dámọ̀. Ká jí ká tọ́júlé dójúlé kì í jẹ́sẹ̀ wọn ó lẹ́ran. Ìrísí là ń mọ̀wà èèyàn. Ètè fẹ́lẹ́fẹ́lẹ́ nílé àròyé. Bẹ́tẹ̀ bá tóbi púpọ̀, irú wọn lè jó lórí kunkun. Èpè ṣíṣẹ́ kì í jìnnà sẹ́nu òbúrẹ́wà, irú wọn lọ́kọ ilé sọ̀rọ̀ kó tó sọ méjì, wọn á ti sogójì. Ǹjẹ́ obìnrin rere ló jẹ́ kó mọ rókì lọ́kàn rẹ? Ọ̀bùn síọ̀síọ̀, jìnnìjìnnì, pàṣíbọ̀bọ̀ kì í sobìnrin rere. Ajímọ́ròyìn agbẹ́pin lójú jẹ̀rẹ̀sì. Níṣẹ́ ni wọ́n rọ́ṣọ mọ́dì tójú ẹlẹ́jọ́ ibi tí wọ́n ti ń gbégbá ìrégbè lọ́kọ́ dé bá wọn tó ń ti lala lẹ́nu pẹ̀lú àjẹkù ẹ̀bà létí fìlà. Ìbínú ọmọ polówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀, inú fùfù ni ò jẹ́ wọn ó tẹ́gbẹ́. Torí ìbínú ò jẹ́ mọ̀gbà ń fọ́gbá fáwo tí kòkó ọbẹ̀. Tó o bá fowó ọbẹ̀ sílẹ̀ ò níbi rè pẹ̀lú táì ọrùn ọkọ lọ́wọ́. Àmì ikú tí ń sorí bẹbẹ sọ́kọ bẹ́ẹ̀, obìnrin rere náà ló pera rẹ̀. Ìrísí làmọ̀wé èèyàn. Olówó igbó tí ń ṣílẹ̀kùn fólè, aláìmàdúrà gbà tí ń ṣí fèrèsé fésù. Prayer warrior inú ilé lobìnrin jẹ́. Bógiri bá lanu pẹ́rẹ́ tìdun tó ń ta láǹgbá, báyè bá gba mùsù tó ń ti kámọ̀dù, gbogbo wọn á rọ́ wọlé, awakùbá bẹni tí ò lé wọn. Kàkà kó gbàdúrà èpè ní í sẹ́, àmọ́ ìyè tó yà ó ní pé ká dá fẹ́ ni ó nà mí. Bí kùmọ̀ bá tó kùmọ̀, níṣẹ́ là ń gbin. Ẹ̀yin obìnrin, ẹ ṣe gíríkẹ́, ẹ tára ṣe, ẹ jẹ́ aládùúrà tí ń fìkúnlẹ̀ gbáre lọ́wọ́ Èdùmàrè. Òkú rorò kì í sobìnrin rere. Alágàbàgebè tó táwọn kì í sobìnrin rere. Ṣé ẹ rántí Tàbítà nínú Bíbélì? Abigail ńkọ́ tòun ti Deborah.